From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó àwọn èèyàn náà sọ pé ibi tí àwọn ọmọ gbọ́ nìyẹn. Tìjọ́ of Ghana.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Jẹ́jẹ́ la jókòó làwọn èèyàn wá ṣàlàyé pé ẹ gbọ́ rédíò yẹn wò, ẹ mọ rédíò yẹn. Làwọn èèyàn wá ṣàlàyé pé ńgbò ti jẹ́ pé àwọn làwọn rán wa ń ṣe pé ká máa jáde, ká máa lọ, ká máa bọ̀. Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n wà lẹ́yìn wa.
Bẹ́ẹ̀ ni.
Tó la bá fi
Ẹ máa ń ẹ máa ń dájà kan bíi ké.
Ah, wọ́n wà lẹ́yìn wa bíi ké. Kódà ìjọ kan lẹ́nìkan sọ pé òun wà lẹ́yìn wa bíi ifo. Ẹ̀pẹ́ tí ifo bá mú lẹ́yìn yóò lẹ̀ mọ́ pẹ́pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n jọ ń lọ ni.
Tó ǹjẹ́ ká kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a mọ̀ kí yín pé ẹ kú ìsinmi òní.
Bẹ́ẹ̀ ni o.
Sóní ní Palm Sunday àbí mi mọ̀ o, ẹ̀yin ìyá wa, mi mọ̀ bóyá Sunday ọlọ́pàá ẹni sá àbí.
Sunday ọlọ́pàá ni.
Àbúdi next week Sunday, àbúdi Sunday ọlọ́pàá.
Èní náà ni, Alhaji.
Ẹ dákun, ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, tẹ́ ẹ bá gbọ́n Jésù dáadáa ni o, mo fẹ́ kẹ́ ẹ rán létí.
Bí mo ṣe rò ó, èní ló fẹ́ jẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọlẹ́yìn Jésù, tẹ́ pé Jésù gan tó bá rí yín, tẹ́ pé tí Jésù gan bá rí yín gan, òun gan mọ̀ pé òun gan mọ̀, òun gan dá yín mọ̀ pé Jésù gangan ni pé kínní. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ̀ tí ṣe pé òní Sunday ọlọ́pẹ́ àbí kínní. Anyway, a kí gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ètò yín, ètò òun náà ni tí a pè ní current affairs. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín, àwọn ìyá Jésù ti rán wa létí.
Àwọn ọmọlẹ́yìn Jésù.
Wọ́n lónìí ní Palm Sunday.
Bẹ́ẹ̀ ni.
Ọkẹ́ mi náà, ẹ wò, kíní kan bẹ tí mo fẹ́ ṣe tí mi bá dẹ̀ ti ṣe, mo promise ara mi ní Mọ́kà ní táìmù kan. Mo wà nílùú Mọ́kà, ìgbà yẹn la fẹ́ gbéra lọ sí Mọ̀dínà. So mo wá ń sọ lọ́jọ́ yẹn, wọ́n ní mọ́ṣáláṣí mẹ́ta ló jẹ́ mọ́ṣáláṣí tó gbajúmọ̀ jù lágbàáyé. Ah, ó tó wá sí lọ́kàn ni pé bí mosque ṣe pọ̀ tó lágbàáyé, kan wá sọ pé ẹyọ mẹ́ta òun ló gbajúmọ̀ jù. Wọ́n ní mọ́ṣáláṣí mẹ́ta ló jẹ́ pé ó wà important jù ní ilé ayé ń bí. Wọ́n ní méjì ó wà ní orílẹ̀-èdè Saudi Arabia. Ah, ah. Bí gbogbo àgbáyé ṣe fẹ̀ tó, bí mosque ṣe pọ̀ ní Nàìjíríà tó, bí mosque ṣe pọ̀ lẹ́kọ̀ọ́ tó, bó ṣe pọ̀ nìbàdàn, bó ṣe pọ̀ l'Àbújá, bó ṣe pọ̀ nílọrin, Ìlọrin tán tiẹ̀ ní kí ìṣèlú fìtínà fa.
Bó ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀ ni, ó jìnnà sí náà.
Ah. Èrò ọkàn mi ni pé wọ́n á sọ pé mosque ẹlẹ́ẹ̀kẹta o, Ìlọrin ló wà. Mo bá ní ibo ni yòókù wà o. Mọ́ṣáláṣí kan bẹ̀, wọ́n ní mọ́ṣáláṣí yẹn, ọ̀nà méjì ni wọ́n máa ń dojú sí, wọ́n máa ń dojú kọ kírun bẹ̀.
Kíbla bẹ̀.
Masjidil Kiblatain náà pé ọ̀nà méjì ni wọ́n lè kọjú sí. A rí yẹn nígbà tí a lọ sí Mọ̀dínà. Masjidil Kiblatain, ìkan ìyẹn jẹ́ kan bẹ̀. Ẹ̀ẹ́kejì, ó dàbí pé mọ́ṣáláṣí ti Haram ti Kaaba ni, àbí ó dàbí pé mọ́ṣáláṣí ti Haram ní Kaaba ni.
Ẹ̀túrí yẹn náà.
Àdìbẹ̀ ńgbà tá a yípo Kaaba. Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹta, ibi tí mò ń mọ̀rọ̀ lọ́sìn máa yé yín. Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹta, mọ́ṣáláṣí ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ pé òun ló sì kẹta àwọn mọ́sìkì Méjì ń bẹ ní Saudi Arabia.
tó gbayì jù. Bẹ́ẹ̀ ni.
Ìkan náà pè ní Masjid Kiblatain, tó jẹ́ pé ìdojúkọ méjì ni wọ́n ló ní. The mosque ìkejì ẹ̀, bóyá ti Kaaba, bóyá mosque tó wà ní Kaaba yẹn ni. Méjì náà sáàmù ní Saudi. Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹta, òun ni Masjid Kudus. Masjid Kudus, Wọ́n wá níyẹn bẹ̀ ní Jerusalem.
Ah, ní Jerusalem.
Wàláì tàláì.
Ah ah.
Ìyẹn pé wọ́n ní mọ́ṣáláṣí ẹlẹ́kẹta ẹ̀.
Ó ń bẹ ní Jerusalem.
Jerusalem ló wà. Èyí tí mo fẹ́ fàyọ ni pé ẹ lè rí pé ó di next year, mo fẹ́ dé Jerusalem next year. Mo fẹ́ lọ wo bí wọ́n tọ́pa Jésù. Mo fẹ́ mọ kí ni tó ṣe gan.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ mọ kí ló fa problem gan tó fi jẹ́ pé bí Jésù ṣe dáa tó, tí ẹ wá rò ní pé kankan má gbélébù.
Ètò dáa ni.
Ó dàbí orin ọmọkùnrin Tadé Monaco tó ní òun fẹ́ mẹ́ni tó pa Mohbad o.
Mọ́ tó pa Mohbad ni.
Òun fẹ́ mẹ́ni tó pa Mohbad o. Máa rò pé ẹ tí ọmọ ikú tó pa Mohbad, iṣẹ́ ńlá ni ọmọ ṣe.
Iṣẹ́ ńlá ni ó ṣe o.
Mi ní parọ́ fún yín, mo fi wájú Ọlọ́run pé ó bá di ọdún tó ń bọ̀, mo fẹ́ dé Jerusalem.
Alhaji.
Mo ti lọ Saudi.
Lágbọ́rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ yìí sọ̀hún, Ọlọ́run ti gbọ́.
Àmì, mo ti lọ Saudi, mo ti dé Mọ́kà, mo ti rí gbogbo ẹ̀, mo ti mọ tó wà ń bẹ̀. Mo ti lọ Mọ́kà náà, at least mo ti lọ bí ẹ̀mẹ́ta. Mo ti rí tó wà ń bẹ̀. Mo mọ̀ pé ẹnìkan nú àwọn fans wa máa rán mi lọ Jerusalem.
Ẹ gbọ́dọ̀ débi mọ́ṣáláṣí ẹlẹ́kẹta o.
Ẹgbẹ́ ẹnìkan tó jẹ́ Christian nínú àwọn fans wa ni màá fẹ́ kó rán mi lọ Jerusalem.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí fans wa kan sponsor mi lọ sí Jerusalem. Mo fẹ́ dé Jerusalem.
Ó tẹ̀ lórúkọ kan tó máa ń kó àwọn tó bá lọ Jerusalem.
Ṣé JP?
JP.
JP ni. So mo fẹ́ dé Jerusalem. Mo dẹ̀ ń pé kan nínú àwọn fans wa ló máa sponsor trip yẹn.
Lágbára Ọlọ́run.
Fans wa kan tó bá jẹ́ Christian ni mo fẹ́ kán rán mi lọ sí Jerusalem. Mo fẹ́ dé Jerusalem, mo fẹ́ mọ bí wàá Jésù ṣe dáa tó, kí ló dé tán fi tún kàn má gbélé.
Kéèyàn lọ bí Júdásì léèrè.
Júdásì tó jẹ́ pé ìwà burúkú ló wù.
Bẹ́ẹ̀, èèyàn lè lọ challenge, èèyàn lè bí léèrè.
Jésù tó jẹ́ pé bọ́n gba létí ọ̀tún ń kọ̀ tó sí, kí lè fẹ́ sọ pé ẹni ẹlẹ́ni ṣe fún yín tẹ́ fi wá jẹ́ pé rúyà bẹ́ẹ̀ lẹ́ fi jẹ́. So mo fẹ́ mọ story Jésù dáadáa, then màá wá fi opportunity yẹn rí mọ́ṣáláṣí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ pé Jerusalem ló wà. Ah, ah.
A jẹ́ A jẹ́ pé ẹ̀sìn
How come? Ó mì pé ẹ̀sìn méjèèjì ó fẹ́ papọ̀.
ó fẹ́ papọ̀ nìyẹn.
Kódà gan wọ́n ní bá ṣe ń sin lọ́wọ́ ní Jerusalem, wọ́n ló súnmọ́ bígbà téèyàn kírun. So ẹni tí bá ń ja ìjẹ̀ ẹ̀sìn láyé tá a wà yìí, bí ìgbà tó jẹ́ pọ́ńtàn ti màrá ni o.
Bẹ́ẹ̀ ni, a jẹ́ pé kò tẹ̀lé àwọn tó yẹ kó tẹ̀lé ni.
Tó ẹ kí gbogbo àwọn ará ilé fúnra yín kó tó di pé èmi náà máa wá kíyàn tó ti wọlé sórí ìlà lápá bí.
Bẹ́ẹ̀ ni Alhaji, ẹ àtúndé bá ṣe ń dé o, a kí gbogbo ilé o pé a kù sí ní ọjọ́ tèmi o.
Àdúpẹ́.
Aṣọ́pọ̀ ẹ o.
Àmín.
Àtúntúndé sórí ètò lẹ́ni o.
Àtúndé bí a ti ń dé o.
Àtúndé bá ṣe ń Gbogbo lágbára Ọlọ́run, Ọlọ́run máa nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀.
Àmín.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo sọ pé àkàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí o.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ kí lọ́lí màmá o. Ṣé ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ kí wọn fún?
Ìyá wa olóyè rẹpẹtẹ.
Ẹ rí i pé akéde kinní kan wípé ajínrere QH Radio tá a sọ pé a fẹ́ nawọ́ ìrànlọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ọdún àwọn èèyàn mẹ́ta péré àwọn náà láti rí tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ẹ̀ ń kálukú dẹ̀ ṣe ìwọ̀nba nǹkan tí agbára wọn ká.
Àwọn èèyàn olóríire. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni pé ẹ mọ̀ kó tó ṣe nǹkan kan. Ẹni parọ́ fún yín, kò tó ṣe nǹkan kan. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àwọn tó fi sílẹ̀, bí agbára wọn ṣe mọ̀, òun ni wọ́n ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tá a fi dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ọ̀rọ̀ kan bẹ tí ìpolówó kan máa bẹ̀rẹ̀ lọ́jọ́ bóyá lọ́la Monday àbí Tuesday.
Ok Alhaji.
Àǹtí kan bẹ wọ́n pè ní Bọ́lá ọmọ Àbújá. Àǹtí yẹn sanra báyìí. So UK ni wọ́n wà. Wọ́n ti wá ń ṣe àwọn fíìmù kan tó jẹ́ pé wọ́n fi ń sọ ọ̀rọ̀ nípa ìṣesí àwọn ará ìlú òyìnbó. Wọ́n fẹ́ fi kọ́ àwọn ará Nàìjíríà lẹ́kọ̀ọ́ wípé ẹni tí ará ìlú èbó bá fún ní ₦1,000, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí pé inú òtútù tí wọ́n wà yẹn, a dẹ̀ ti sọ̀rọ̀ yẹn lórí ètò yìí. Mo máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, Ọlọ́run á jẹ́ kẹ́ kórè kó délé.
Àmín o, àmín o.
Torí pé tí ará ìlú òyìnbó bá fún yẹn ní ₦1,000,
Ah, ó yẹ kéèyàn dúpẹ́.
Kódà kò jẹ́ pé ẹni tó fún yín lówó gan, kódà kò jẹ́ pé kò ṣiṣẹ́ rárá, kó jẹ́ pé ó kàn tiẹ̀ ń ṣàwó yẹn lórí títì, òtútù tó wà nílùú yẹn lásán,
Ó kọjá abẹ́ Alhaji.
Ó tó nǹkan tó jẹ́ pé ó yẹ ká fi dúpẹ́. Tára ìlú òyìnbó bá fún yín lówó, ó yẹ kẹ́ ẹ dúpẹ́ o. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́. Ìdí nìyẹn tá a fi dúpẹ́ lọ́wọ́ àwọn mẹ́ta àkọ́kọ́ tó jẹ́ wípé wọ́n fún wọ́n send wọn bá tán lágbára. Ṣùgbọ́n ẹ mọ̀ kò ń ṣe nǹkan tá a lè tí ì nà rárá.
Ìdí tí mo fi wá lè máa kí Lọ́lí Màmá ni pé tá a bá wá kí Lọ́lí Màmá tán, a tún máa wá encourage àwọn èèyàn míì pé tá a bá lè rí irú nǹkan tí Lọ́lí Màmá fi sílẹ̀ yẹn, tá a bá lè rí yẹn bíi mẹ́rin márùn-ún tó fi irú ẹ̀ sílẹ̀, inú ajínrere máa dùn. At least ní Nàìjíríà tó wà yẹn, wọ́n á lè sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ business kan níwọ̀nba.
Wá nǹkan ṣe.
Ẹ̀hẹ́n. So a dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣe mọ̀ kó ṣe pé àwọn náà ní nǹkan tó fẹ́ fowó ṣe, ṣùgbọ́n wọ́n kàn nífẹ̀ẹ́ gbogbo èèyàn ni wọ́n fi ń try láti Generally.
Generally.
So náà fi ń try. So tí mo fẹ́ fàyọ ni pé Lọ́lí Màmá náà ti bá wa dá sí.
Ah, àṣe.
So wọ́n dẹ̀ fún wa ní nǹkan tó jẹ́ pé wọ́n fún wa ní nǹkan tó jẹ́ pé in fact tabari ẹ̀ bíi márùn mẹ́fà tó fún wa ní mo dẹ̀ pa náà fans tó lè ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn náà ń gbọ́ wa.
So Lọ́lí Mama, a dúpẹ́ lọ́wọ́ yín fún encouragement, because ní tí wọ́n ṣe yẹn, wọ́n fi encourage àwọn èèyàn míì ni. So la fi ní pé kẹjọ, tábà tó rí yẹn bíi márùn mẹ́fà tó lè fún wa nírú nǹkan tí Lọ́lí Mama fún wa, kákan kó papọ̀ ká fi lè mú inú ajínrere dùn. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín pé kẹjọ ẹ bá wa dá sí i. So lẹ́ẹ̀kan sí, Lọ́lí Mama, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Alhaji.
Ẹ dẹ̀ ṣeun gbogbo gbà.
Ẹ ṣeun gbogbo gbà o. Alhaji, ẹ jẹ́ kémi náà tún fagbá bí náà kí ẹ a kí gbogbo àwọn tí bàlájì ṣe sọ, àwọn tó ti bá wa náwó sí.
àwọn tó ti Náwó sí wa.
Wọ́n ní èèyàn mẹ́ta, a kí yín. Ọlọ́run ọba tí máa ń bá wa sànyàn lẹ́sàn, ó máa bá wa san yín lẹ́sàn.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ọjọ́ ayọ̀ náà ni ẹ fi gbà ó.
Àmín o.
Nǹkan ò ní ṣe yín, kò ní ṣe ọmọ yín, kò ní ṣe iṣẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ àtúwá kí Lọ́lí Màmá, ìyá ẹgbẹ́ wa. Ọlọ́run ọba tí ó wà pẹ̀lú yín kò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ kò wá jẹ̀pẹ́ o. Torí pé lọ́tùn lósì, gbogbo ìgbà à ń rọ́wọ́ yín. Ipò tó Ọlọ́run sì fi yín sí, Ọlọ́run ní mú yín kó Lágbára Ọlọ́run, ẹ sì kú àdúró tì wá.
Àmín, àmín.
Àdúrà la ṣe fún yín. Ọlọ́run ọba náà ó ti mọ̀ pé dídán ni àdúrà yín ó gbà.
Àmín, àmín.
Àdúpẹ́ o. Ọlọ́run ní kó tó bá wà dúpẹ́ lọ́wọ́ yín. Fún ọ̀rọ̀ tí Alájí náà sọ, àwọn tí wọ́n ń gbọ́ wa fún àkókò yìí, ẹ jọ̀ọ́, olólùfẹ́ wa, aláàánú wa tí wọ́n bẹ ní ẹbí wa, ẹ bá wa ran Ajínrere QH
Ajínrere ìyẹn fún ẹni tó bá mọ̀ pé òun lágbára láti bá wa dá sí i pẹ̀lú nǹkan tí ẹ bá ní.
ẹ bá wa ràn wọ́n lọ́wọ́
Ẹni tó bá ní nǹkan tó lè heavy, tó jẹ́ pé in fact a máa dúpẹ́. Ẹ mọ̀, a ti ṣerú ẹ̀ fún one, two, three, èèyàn mẹ́ta la ti ṣerú ẹ̀ fún tẹ́lẹ̀.
A mọ̀ pé a mọ̀ pé aládùúró tilẹ̀ bí wa.
Tó dẹ̀ pé bá ṣe sọ̀rọ̀
Tẹ bá ń gbọ́ wa, ẹ bá wa ṣe ká.
Ẹbí alálùbáríkà, ẹbí aláyọ̀.
ẹbí alálùbáríkà, Ẹbí aláyọ̀ ni. Wà tí àwọn gan ti darapọ̀ mọ́, àti mọ̀ pé ẹbí aláyọ̀ ni. Ẹ bá wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ tètè bá wa náwó sí Aláàjì kí wọ́n lè ti fi Bẹ́ẹ̀ ni.
fún ajínrere.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ẹ yá ọjà lọ kí gbogbo àwọn tó wà lórí ìlà. A kí Mrs Monique Akínpẹ̀lú. In fact, àsìkò tí ẹ̀rí ọ̀yẹ́ká pé Mrs Monique Akínpẹ̀lú, torí pé àwọn náà ò lè mọ̀ dá sí kinní yẹn nígbà kan. Ìgbà tá a ṣe táwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a ṣe lọ nígbà yẹn lọ́hùn, àti àmà tí máa súnmọ́ bí ọdún kan tá a ti ṣerú ẹ̀ kan yìí. So Mrs Monique Akínpẹ̀lú, ní gbogbo ìgbà yẹn, àwọn náà máa ń bá wa dá sí i. So akí Mrs Monique Akínpẹ̀lú káàbọ̀ àti táwọn náà bá dẹ̀ ń gbọ́ wa, A fẹ́ kí àwọn náà gbégbèsè kan gbégbèsè kí wọ́n bá wa dá sí i.
káàbọ̀ sórí ètò. Àwọn náà ń gbọ́ wa báyìí. Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa.
Ambassador Májì Bàjẹ́ Agbọ̀rọ̀ dùn, Grandma wa lamẹ́ríkà, wọn lè mọ̀ dá sí.
Ah, àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò.
Grandma wa lamẹ́ríkà, Ambassador Májì Bàjẹ́ Agbọ̀rọ̀ dùn, akínyìn o, ìpè káàbọ̀ sórí ètò. Ẹ tètè bá wa dá abiyamọ ìgbọ́ ẹkún ọmọ ẹ̀ kò mọ́ta ti wéré.
Bẹ́ẹ̀ ni o.
A nídìí àwọn èèyàn tó jẹ́ pé irú bí Lọ́lí Màmá ṣe ṣe yẹn kan abárí ẹbí mẹ́fà tó ṣe bẹ́ẹ̀, àyíkú bá jẹ́ àwọn fi kéékèèké sí i, inú ajínrere máa dùn.
Yóò lè kúnra wọn.
Inú ajínrere máa dùn. Ẹjọ́ ẹ̀bẹ̀ lábẹ́ yẹn lágbára Ọlọ́run ojú ẹ̀yin tẹ̀ jẹ́ silent listener náà tó jẹ́ pé ẹ̀yin kàn ń wò wá, tẹ́ ẹ bá ní ẹjọ́, ẹ bá wa dá sí i. A fẹ́ múnú ajínrere dùn.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, àwọn tí yóò wọlé sórí ìlà àti kí wọn. Mrs Susan Ogunaike láti California, àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe sọ̀rọ̀ yìí, a kí Mrs Taiwo Ikújẹyọ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
ìyá wa. Kújẹyọ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí Mrs Margaret Agboola, ìyá wa, grandma làwọn náà lamẹ́ríkà, ní no, ní UK.
Ní UK.
UK ni wọ́n wà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí pé káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà yẹn, ká lọ kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, ká lọ kí Mrs Abraham Ìlọ, màmá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Akí Mrs Abraham Ìlọ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwọn tó ti wọlé for now nìyẹn. Ṣá adẹ padà kí Lọ́lí Màmá ṣe é pé àlàyé la fi ọ̀rọ̀ wọn ṣe níbẹ̀rẹ̀.
Lọ́ọ̀lì Bẹ́ẹ̀ ni, àtàdúrà.
Àtàdúrà due to bí wọ́n ṣe bá wa dá sọ̀rọ̀ ajínrere. So but abala tá a ti ń kí àwọn èèyàn, akí matron wa, a kí ìyá ẹgbẹ́ QH Radio tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n fi dúró tì wá.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà, Lọ́lí Màmá ò yàtọ̀ sí ike, bí ìgbà tí ike mú yẹn ni ìrò pé Lọ́lí Màmá gan lè mọ̀ túmọ̀ ike, bóyá wọ́n lè mọ̀ túmọ̀ ike.
Àgbàlagbà ni wọ́n náà wàá mọ̀ tó.
Ní tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìjọ mo gbọ́ pé Ìgbò ni Lọ́lí Màmá. Àbí tá a bá àmọ̀ pé Nàìjíríà, Haúsá, Ìgbò, Yorùbá. Ẹ bá wá dọ́nọ̀dọ̀ àwọn ará Ìgbò, wọ́n lè mọ pinra wọn yẹlẹyẹlẹ pé South South lẹ́nìkan, kìnnì kan lẹ́nìkan, but àwọn akẹ́wọ̀n pé Ìgbò mẹ́ta ló wà Nàìjíríà.
A ṣàmọ̀ pé ẹ̀yà mẹ́ta
Lọ́lí Màmá ò dẹ̀ kí ń ṣe Haúsá, wọn ò dẹ̀ kí ń ṣe Yorùbá. Sòkè ìwé lọ́sẹ̀kù ebi Ìgbò náà ni. Tó so adúpẹ́ lọ́wọ́ wọn fàdúró ti gbogbo gbà.
Ọlọ́run ní fi wọ́n sílẹ̀.
Ẹ ṣé gan ni. Tó akímétron pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn,
Ìyá olóyè rẹpẹtẹ.
Ẹnjìnìà Kúnlé Ibrahim láti UK, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe sọ̀rọ̀ ẹ jẹ́ á sáré dé orí òkè àṣẹ àtagbára lọ́dọ̀ bàbá wòlíì Prophet Ṣólóyè Táíwò, tó jẹ́ pé wọ́n wà nínú àwẹ̀ àti àdúrà bá a ṣe wà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ jẹ́ á sáré gbọ́ polówó wọn láàrin ìṣẹ́jú kan, tá a bá dé ká tẹ̀wájú lórí ètò.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ̀ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ̀ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mú àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn, wòlíì ti pe nọ́mbà síbí already. Tó wọ́n ní ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a máa yà díẹ̀ ló pọ̀. Tó bá di ní ọ̀la Monday, a máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. A máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Èní gan kò yẹ ká wá, ṣùgbọ́n tó jẹ́ ká wá òun ni wípé donation ajínrere tá à ń ṣe, ó wà very important sí mi.
Alhaji.
So àmọ́ gbà tí wọ́n wá náwó fi kinní yẹn ránṣẹ́ sí mi, fídíò kan jáde níbi tí àdúrà fúnra ẹ̀ ó lọ sí iléeṣẹ́ rédíò kan.
Alhaji.
Iléeṣẹ́ rédíò tá à ń sọ yìí, wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀. Nínú ọ̀rọ̀ tí àdúrà wa sọ ń bẹ̀ ni pé ó lóun ọmọ nǹkan tóun ṣe fún àwọn ayé. Ó láwọn ayé ò fẹ́ kí òun jogún iṣẹ́ tí Mohbad fi sílẹ̀. Ó ní wọn fẹ́ kóun jogún iṣẹ́ tí Mohbad fi sílẹ̀. Ó ló sì jẹ́ nǹkan tí ó ń ba òun nínú jẹ́ ní gbogbo ìgbà. Ẹ jọ, gbogbo ẹ̀yin tó lọ ní kẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, a fẹ́ kí ẹ bá wa fi ojú inú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ní débi pé òun ò mọ ìdí táwọn èèyàn tí wọ́n fi kórìíra òun.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ó lóun ò mọ nǹkan tóun ṣe tó fi jẹ́ pé ẹsẹ̀ tí Mohbad gbé, òun fẹ́ tẹ̀síwájú, òun fẹ́ continue láti máa gbé iṣẹ́ tí Mohbad gbé kù tí ò lè gbé tán, òun fẹ́ gbé iṣẹ́ orin yẹn sókè. Ó ní ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ fóun pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fẹ́ kóun gbé iṣẹ́ yẹn, wọ́n fẹ́ kóun tẹ̀síwájú nínú legacy tí Mohbad fi sílẹ̀. Ó ní kíní yẹn sì ń dùn òun gan débi pé òun ò ní parọ́ fún yín. Ó ló ń dùn òun. Ó ní pabambarì ẹ̀ gan ni pé ǹjẹ́ wọ́n mọ̀ pé music inspiration tó wà lára òun, ó lóun máa ń lálàrí Mohbad lójú oorun ni.
Ó ní one on one ni Mohbad máa ń yọjú sóhun, tí sì máa ń bóun sọ̀rọ̀ pé ọmọ ìyá mi, kọrin. Pé so àwọn jọ ń ríra, ojú àlá ló ti máa ń yọ sóhun, pé Mohbad ló sọ pé kó ń gbéṣẹ́ orin yẹn lárugẹ. Ó ní ṣùgbọ́n òun àmọ́ nǹkan tóun ṣe fáwọn èèyàn tó fi jẹ́ pé wọ́n kàn hate òun ni. Òun tiẹ̀ wá rò pé kí ni nǹkan tóun wá ṣe fáwọn èèyàn tó tó báyìí? Ó ní ṣùgbọ́n the sin òun ò lè sọ pé bóyá pàtó báyìí pé ajé òun tiẹ̀ mọ nǹkan tó ń ṣe fún Mohbad tó fi jẹ́ pé àárín ilẹ̀ wọn fẹ́ gbọ́.
Ààrẹ ló máa gbọ́, láfíà ẹ̀ fẹ́ máa gbọ́.
So àdúrà sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ yẹn, ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà pẹ̀lú iléeṣẹ́ rédíò kan tí ó jẹ́ pé èdè pidgin ni wọ́n sọ ń bẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Ẹnìkan tiẹ̀ fẹ́ yẹ̀yẹ́ àdúrà, mo ní ẹ má wo bẹ̀, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Wọ́n ní bá ṣe ń bi léèrè ọ̀rọ̀ pé kò lè sọ̀rọ̀, ẹni yẹn wá rò pé kò lè sọ̀rọ̀. Wọ́n ní wọn mọ̀ pé bóyá torí pé kò lè sọ
Pidgin.
Pidgin tí wọ́n fi ń bí pé kò lè sọ èdè pidgin yẹn.
Ah.
Mo ní ìyẹn ò tí àti ẹ̀ nídìí, ó gbọ́ pidgin, kò gbọ́ pidgin, ó gbọ́ English, kò gbọ́ English, ìyẹn kọ́ nìkan tó pa Mohbad.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀gbọ́n wọn sọ pé èèbò tí àdúrà ò gbọ́ òun ló pa Mohbad?
Àbí?
Ìyẹn kọ́ là ń sọ. Mo ní ẹ má jẹ́ ká tún lọ lórí ìyẹn. Kókó inú ọ̀rọ̀ ni pé ojú wo lẹ fi rí, ìhà wo lẹ kọ sí nǹkan tàdúrà sọ yẹn pé ẹsẹ̀ tí ẹ̀gbọ́n òun gbé sílẹ̀ òun fẹ́ gbé? Ó ní ṣùgbọ́n òun rí pé àwọn ayé ń takò òun, wọn fẹ́ kóun gbé ìgbésẹ̀ tí Mohbad gbé sílẹ̀. Ó ní Mohbad ò sì lè mọ̀ yọ̀sùn lójú àlá tí wọ́n bóun sọ̀rọ̀ pé ọmọ ìyá máa kọ orin yìí, try kó mọ́.
Alhaji, ọ̀rọ̀ tí àdúrà tún gbé yọ yìí.
QH Radio.
Rédíò mi, rédíò gbogbo wa.
Rédíò rẹ, rédíò gbogbo wa.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀rọ̀ tí àdúrà tún gbé yọ yìí pẹ̀lú ìfọ̀rọ̀wẹ́nuwò tí wọ́n ṣe fún yìí, ó tún lágbára díẹ̀ lójú tèmi o.
Ó lágbára díẹ̀.
Pẹ̀lú ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń sọ, bẹ́ẹ̀ ni pé èèyàn kàn ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni pé èèyàn ò mọ nǹkan tó ń sọ ni ọ̀rọ̀ tó ń sọ lójú tèmi.
Akí Mr. Rafiu Ismaila káàbọ̀ láti China.
Ẹ káàbọ̀ sórí ètò. Níwọ̀n ìgbà tí ìwọ ń sọ pé tàdúrà ń sọ pé ẹ òun lálàá rí Mohbad, pé kí Mohbad sọ fóun pé kó máa kọrin.
Ọlọ́run máa ń ríra wọ́nà wọ́n báyìí lójú àlá.
Òun máa ń ríra wọ́n lọ wọ́n lójú àlá. Mohbad ò dẹ̀ kò orin ló sọ pé kó máa bóun kọ, kò sọ fún ẹ pé kó o sọ ikú tó pa òun, pé ikú tó pa òun, jọ̀ọ́ àbúrò mi, bá mi lọ sọ, bá mi lọ jáde, bá mi lọ fi sọ, bá mi fi kọrin sára yé.
Lọ jáde. Àbí kó tiẹ̀ jẹ́ pé òní náà ló fi ànígbà tí ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Kí orin tí wọ́n máa fi mékì owó ní kí wọ́n kàn máa kọ, kó o sì fòun lẹ̀ sínú òtútù tó ń wà kankan kankan máa yàn ó.
Owó nìkan lọ́kàn ní kò kọ́. Kó mọ̀.
Ìwọ ńlá la rí, ìwọ ń sọ pé àdúrà náà ló ń sọ pé ayé kórìíra òun, òun ló ń kórìíra ara ẹ̀.
Ah, ṣó possible kéèyàn kórìíra ara ẹ̀ ni?
Ẹ̀rí ìdí tó òun fi ń kórìíra ara ẹ̀ ni pé nǹkan kan wà tó ṣojú ẹ̀ tó wà ń bẹ̀, ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó wà Mohbad, tó pa Mohbad, tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó wà ń bẹ̀.
Tó jẹ́ pé ó wà ń bẹ̀.
Orin náà lẹ̀gbọ́n ẹ̀ Mohbad ń kọ. Ó dẹ̀ sọ àti ìrí òkodoro ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, justice fún mọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó wà dìsìn.
Dísìn.
Ó wá dẹ̀ sọ pé orin ìwọ fẹ́ máa kọ. Ó wá sọ pé àwọn ayé wọn á rà, àwọn ayé wọn ò ní kórìíra ẹ̀. Àwọn ayé máa kórìíra ẹ̀ torí ó ti wulẹ̀ kórìíra ara ẹ̀ tẹ́lẹ̀. Torí pé tó bá yẹ pé ó hùwà ọmọlúàbí fúnra ayé, even tí ò bá lágbára láti wọ studio láti máa kọrin, fúnra ayé ló máa ràn lọ́wọ́ fún pé kó kọrin, tó bá yẹ pé ó ti sọ ohun tí ojú ẹ̀ rí, gbogbo nǹkan tó mọ̀ ń pa ẹ̀.
Àwọn èèyàn bá ti ràn lọ́wọ́ gan o.
Àwọn èèyàn á ti dìde ìrànlọ́wọ́ sí lọ́pọ̀lọpọ̀.
Wọn bá ti ràn lọ́wọ́ gan o.
Nísìnyí tí wọ́n wá ń sọ pé ẹ àfi kó o ṣáà kọrin, ṣé wọ́n ní kó má kọrin ni? Àmì olórin tó ń bẹ láyé tí wọ́n gbọ́, gbígbọ́ tó sì ń gbọ́ ẹ, ọlá ẹ̀gbọ́n ẹ̀ Mohbad náà na àwọn kan sì tún fi ń gbọ́ pé òun kọrin. Torí àwọn tó morin kọ gan, àwọn kan wà gan wọn tí ì gbọ́ wọn.
Bọ́lá pé Mohbad ti table ground tẹ́lẹ̀, ó sì ń jẹ àǹfààní ẹ̀ díẹ̀díẹ̀. Òun ló sọ pé ayé ayé ayé, kódà ó ò lè tà débi tí wàá blow.
Ẹ lóun ló kórìíra ara ẹ̀.
Òun ló kórìíra ara ẹ̀, kò lè tà débi tó máa blow, Aláàjì, torí pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ń retí látọ̀dọ̀ ẹ̀, òun kọ́ ló ń gífù fún wa. Wrong information ló ń fún wa. Wọ́n ládùúrà ò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀. Ṣé gbà tó wọ studio, ṣé kò sọ̀rọ̀ ni? Aláàjì, ìgbà tó wọ studio sọ̀rọ̀, bó tẹ̀ yẹ pé ó máa lọ́rùn, ó máa ṣe gbogbo ẹ̀, ó ṣàmọ̀ bó ṣe kọ́, ó mọ̀ bó ṣe kù, ìbáàjẹ́ 4 minutes ló lò, ìbáàjẹ́ 5, ó mọ̀ bó ṣe sọ nǹkan tá a dẹ̀ ní kó o sọ tó ṣojú ẹ̀, òpin ẹ̀ kó gbẹ̀ ẹ́ níbi 30 seconds tí wàá fi sọ̀rọ̀ lọ. Nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, kó dẹ̀ sọ, kó dẹ̀ kí gbogbo ayé dẹ̀ mọ ibi tọ́rọ̀ ń lọ. Ó kọ́ ò sọ yẹn. Ìgbà orin studio ló ń wọ̀ tó ń kọrin, báwo ló ṣe fẹ́ tà? Aláàjì, kò lè tà.
Òun dẹ̀ wá ń gbègbèsè kó fẹ́ tà.
Kò lè ta. Ó tún wá ba gbogbo ẹ̀ jẹ́. Ó ní ẹnu ara ẹ̀ ló dẹ̀ fi sọ pé òun lálàá rí Mohbad.
Bẹ́ẹ̀ ni, ó làwọn ríra àwọn pípọ̀ yọ sùn lójú àlá.
Ah, tó bá rí Mohbad, nǹkan mi ló máa ṣe. Torí tó bá lálàá rí o, lójú tèmi o, nǹkan mi ló máa ṣe. Mohbad ò lè ṣàánú ẹ̀ débi títí tó máa sọ pé kó lọ máa kọrin, torí pé o ò nífẹ̀ẹ́ ẹni tá à ń sọ yìí, o ò nífẹ̀ẹ́. Tó bá yẹ pé o nífẹ̀ẹ́ ni, báwo ni wàá ṣe wà ń lé tí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ máa kú, tá a dẹ̀ ní mọ̀kú tó pa ẹ̀gbọ́n ẹ̀?
Kọ́lọ́ máa ṣèyàn lọ́mọ ìyá Haúsá.
Ah, eléyìí kódà ó ti ju ọmọ ìyá Haúsá lọ. Ọmọ ìyá Haúsá gan gbà mí kan sì máa ń bojú ẹ̀yìn. Ọ̀rọ̀ ti ń lọ oko ọdún 2 sìn, nǹkan dẹ̀ ṣojú ẹ̀ ò sọ.
Ìgbésẹ̀ tẹ́ni yẹn dẹ̀ gbé kù, òun ló fẹ́ gbé.
Òun ló fẹ́ gbé. Ẹjọ́, báwo ni wọ́n gan ṣe fẹ́ sọ sí?
Kò bá tiẹ̀ wá dùn tó bá yẹ pé kò wulẹ̀ ṣiṣẹ́ yẹn tiẹ̀, kókó òun lọ́ máa ṣiṣẹ́ mi.
Kó wulẹ̀ kó wulẹ̀ dá, kó wulẹ̀ dúró, kó wulẹ̀.
Now mo wá bi ẹni tó sẹ́ndì fídíò yẹn pé kí ni reason gan tàdúrà fi lọ sí rédíò yẹn tó fi lọ sọ̀rọ̀ yẹn ń bẹ̀. Ẹni ẹ ṣẹ̀ wá ṣàlàyé, wọ́n ní orin ẹ̀ tó gbé jáde, òun ló lọ polówó lórí rédíò yẹn. Wọ́n ní tó wá jọ àwọn lójú ni pé ó wá pè ní justice for Mohbad.
Justice of Mohbad ni pé mò ń lálà.
Wọ́n wá rò pé à ṣé wọ́n wá justice fún ni?
Àbí?
Wọ́n ló ní justice for Mohbad.
Tó bá wulẹ̀ ń wá justice fún, ọwọ́ ẹ̀ ní justice náà wà lá, ọwọ́ justice náà wà lọ́wọ́ ẹ̀. Kó wulẹ̀ yẹ kó wá justice káàkiri torí pé ó wà ń bẹ̀.
Mo ní
Aláàjì, kí ló ń wá justice fún? Justice wà lọ́wọ́ ẹ̀.
Ó dàbí ọ̀rọ̀ tí kan lára àwọn anti justice sọ, ó ní justice tí ò sọnù táwọn wákàtí.
Táwa káàkiri, justice wà lọ́wọ́ ẹ̀. Kí ló ń wá ká justice káàkiri fún? Kó o wulẹ̀ jókòó, kó o sọ nǹkan tójú ẹ̀ rí là ní kó o sọ. Justice ló wá débi tẹ́ pé Mohbad ti wá pé ẹ̀ jókòó lójú àlà. Aṣọ wo ni Mohbad wọ̀ lójú àlá? Ibo gan ló ń gan wà tó nǹkan ti rí Mohbad lójú àlá?
Ó ní mo ṣe ń wo ọ̀rọ̀
Àbẹ́ ẹ̀wọ̀ àwọn fa ẹ̀wọ̀ bọ́n ṣe ń gbà wá síra bíi géèmù. Ọ̀rọ̀ kan gbà wá síra bíi bọ́ọ̀lù.
Ni mo ṣe ń wo ni mo ṣe ń wo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ṣé tí Mohbad bá tiẹ̀ fẹ́ yọ sí i, igbá orin nìkan ni yóò lè lọ sọ fún, kò ní sọ fún pé àdákun o, bá wa clear n tó ṣẹlẹ̀ níjọ́ tí kú wáyé, sọ fáráyé kò jẹ́ kán gbọ́ o.
Jọ̀ọ́.
But ó ní ajé mo máa ń lálàrí Mohbad, ajé amára one on one ní.
Aláàjì, àwọn ẹbí yìí wọ́n kàn ń ọ̀wọ́n ẹbí ọlọ́ba kí.
Bí mo ṣe gbọ́rọ̀ yẹn báyìí, mo ní ah, àdúrà ó ní Àdúrà ó ní ẹ̀.
Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Torí pé tí ò bá wulẹ̀ lọ grand interview tó lọ yìí, tí ò bá wulẹ̀ lọ, ó fẹ́ẹ̀ sàn ju bó ṣe tún lọ tó jẹ́ pé nǹkan tó tún lọ sọ lélẹ̀.
Wọ́n wá lọ polówó ọjà ni, wọ́n lọ polówó.
Ìpolówó ọjà wo ló ń polówó káàkiri?
Mo dẹ̀rù pé tẹ́hùn náà rò ní kí bóyá ìpolówó ọjà
Ṣé ọ̀rọ̀ igbá orin gbígbé ṣóun ló sì kàn pẹ̀lú nǹkan tá a wà lórí ẹ̀ báyìí?
Wọ́n ní bóyá.
A rí àwọn míì gan tó kì í ṣe bí wọn, tó jẹ́ pé kò lè sùn, kò lè o iṣẹ́ tiẹ̀ gan, tó jẹ́ pé gan kì í ṣe bí alọ́ba o, kì í ṣe bí àwọn ẹbí Mohbad o, Alhaji.
Tí ò dẹ̀ lè sùn, tí ò lè
tóun gan ò lè sùn, tóun gan ò lè o, tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀ gan inú fu àyà fu ló fi ń ṣiṣẹ́ níbi ibi iṣẹ́. Ká máa sọ pé ẹ̀yin tẹ́ wá jẹ́ bíi Mohbad, ẹ̀yin lẹ wá ń ṣe wóró wòró, ó lọ polówó orin. Ṣé iṣẹ́ orin ló sì kàn pẹ̀lú nǹkan tó wà lẹ̀? Alhaji, in tí ń bá rọ̀ wọ́n ni pé kí wọ́n try Kí bàbá Mohbad kí wọ́n lọ sí Mohbad.
Bàbá sì takú dọ̀la pé
Ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad.
Bàbá làwọn fẹ́, bàbá sì ní pé justice yẹn àwọn náà ṣe fẹ́ bàbá.
Tán bá tẹ̀ máa fẹ́ justice, Alhaji, ẹ jẹ́ kán kọ́ lọ sí Mohbad náà, bí opinion tèmi ni o.
Anyway ṣá, ó dàbí
Torí pé ẹni tí wọ́n bí lé Mohbad ló ń sọ eléyìí lẹ́nu o, ẹbí ẹ̀ ni o.
Ọmọ ìyá, ọmọ bàbá.
Ọmọ ìyá, ọmọ bàbá ló ń sọ báyìí.
Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní pé bí opinion ti yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn ló máa jẹ́ kí n rántí kinní kan tí mo fẹ́ sọ fáwọn èèyàn wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́, ẹni tó wà lórí rédíò sìn, ẹ bá wa sọ fáwọn tí ò sí ń bẹ̀ ṣe anytime tá a bá ti wà lórí ètò, ẹ jẹ́ ká máa respect opinion oníkálukú lórí rédíò.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ jẹ́ ká máa respect opinion oníkálukú. Ntí ẹnìkan bá sọ, tẹ́yìn bá ti pè wọlé sórí ètò, tí ọ̀rọ̀ tẹ́ni yẹn bá sọ ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin ẹ má lọ sórí ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, ẹ sọ tọkàn tí yín bó ṣe rí. Ẹ má rí fáàsì tàbí kẹ́ ẹ máa kóòtì ọ̀rọ̀ tẹ́nìkan sọ pé à bẹ́ẹ̀ náà lẹ́nìkan sọ kìnnìkan bẹ̀yẹn lẹ́ẹ̀kan, irú ọ̀rọ̀ òṣìwò náà ń sọ, ìyẹn ò kàn yín. Kó ní kálukú sọ déédéé nǹkan tó bá wà lọ́kàn yín. Ṣé rí reason tá a fi máa ń fẹ́ kẹ́yìn èèyàn sọ̀rọ̀ òun ni pé pàápàá ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, ẹlòmíín bẹ́ẹ̀ tẹ́ pé kò rí èèyàn sọ̀rọ̀ sínú ilé, òun nìkan ló wà nílé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè desire
pẹ̀lú nǹkan tẹ́ ti rò.
Pẹ̀lú nǹkan tẹ́ ń rò àti iṣẹ́ tẹ́ ń ṣe àti ibi tẹ́ ń rìn sí. Tá a bá wá ń sọ̀rọ̀, yóò wá máa ka yín lára, inú yín dẹ̀ ni ọ̀rọ̀ yẹn máa wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá ní +233 578 482 980, nọ́mbà yẹn ni ká ẹ pè sí, ọkàn yẹn àtúkà sẹ́ni tẹ́ ẹ dìmọ́nú yẹn, ẹ wàá sọ jáde, Ẹ wàá free.
síta. Bẹ́ẹ̀ ni.
Ara yẹn á wá túká.
Ara wọn á fúyẹ́.
Ara yẹn á wá fúyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tá a ṣe máa ń sọ nìyẹn pé a ti ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin ara lè bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ jáde lè ṣe OEA. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí àìsàn kan tàbí àrùn bá ń ṣe, àwọn product tó ń jáde lè ṣe OEA, oògùn ìbílẹ̀ tó lágbára ni o, ṣùgbọ́n bí wọ́n ṣe package ẹ̀, bí oògùn òyìnbó ló ṣe rí, gbogbo ẹ̀ ló dẹ̀ ń ṣiṣẹ́ ajẹ́bí dán ni. Ẹnikẹ́ni tó bá ní àwọn ìṣòro bíi ìfúnpá tó ga, ṣe é mọ̀ kò sẹ́ni tí ò ní BP lára, ṣùgbọ́n n tó bá ti high blood pressure, òun ni ò dáa. Ẹni tí ìfúnpá rẹ̀ bá máa ń ga ní gbogbo ìgbà, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, wọ́n á fún yín lóògùn tó jẹ́ pé tí BP yín bá ń rise, á bá yín yọ kúrò, yóò dẹ̀ bá yín regulate ẹ̀. Abẹ́ tí inú egungun bá ń dùn tàbí ojú tàbí anything tó bá ń ṣe yín nínú ara, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ jágbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀ wájú. Tá a bá ti wá dé àní pẹ́ tá a fi máa lọ sí ojú òpó lẹ̀. Àbúrò Mohbad sọ̀rọ̀ àdúrà, ó ní ẹsẹ̀ tí ẹ̀gbọ́n òun gbé lẹ̀, ó láwọn ayé ò fẹ́ kó òun gbé, ó ló ń dẹ̀ fẹ́ gbé ń tòun. Ó ní orin tóun dẹ̀ ń kó òun ò ṣàdédé kọ́, òun mọ́ ńlá lárí Mohbad. Ó ní ajé ajé, òun mọ́ ńlá lárí Mohbad. Ẹ jẹ́ á gbọ́ polówó OEA, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn.
Cancer Hanskit ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ̀yin tí ẹ máa ń béèrè pé ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí, àwọn nọ́mbà tẹ́gbọ́n yẹn náà tí iléeṣẹ́ wọn náà ni, tó dẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ wọn máa gbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan lè fẹ́ bá sọ̀rọ̀, nọ́mbà tí wọ́n rèé: +34. Àwọn wà ní Spain, wọ́n dẹ̀ tó ní branch kan ní UK, but ẹ lè get wọn lórí nọ́mbà ẹ̀yọ kan yẹn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ bọ̀rọ̀ kan bọ̀.
Alhaji.
Kó tó nípa máa lọ ṣe.
Ẹ kí mo ẹ ibi tí mo bọ́rọ̀ dé náà ni pé kí n tó lè ẹ mọ̀ pé mo sọ pé kí wọ́n lọ sí Mohbad. Nípa opinion mi ni pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ máa rí pé gbogbo àwọn tí wọ́n fún ẹbí Alọ́ba, tí wọ́n fún wọn ní support láti rí justice, ẹ máa rí pé gbogbo èdè àìyedè ó ti pọ̀ ńlẹ̀ láàrin gbogbo wọn sìn, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ti di gbọ́n mi sí mi ò tó, tó jẹ́ pé kò sí rẹ̀pọ̀ láàrin wọn mọ́. Ẹ dẹ̀ máa rí pé àwọn tí wọ́n wá ń gbégbèsè tó jẹ́ pé wọ́n hùwà pé ara ti tù wọ́n, àwọn tó jẹ́ pé àwọn ní ọmọ ológo tí wọ́n lùsẹ̀, ẹ wá wo irúwà tí àwọn gangan fún wa lára wọn ń wù. Ṣe mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé, pé ìgbésẹ̀ pé ara ti tù wọ́n ni, pé ọmọ tí ó kú yìí wọ́n wulẹ̀ nífẹ̀ẹ́. Tó bá yẹ pé ó jọ ọmọ tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ tí wọ́n wà lóyà sí ni, kì í ṣe nǹkan tó yẹ kó tẹnu àdúrà tó jábúrò Mohbad, kì í ṣe nǹkan tó yẹ kó tẹnu ẹ̀ jáde lákòókò tá a wà yìí lélẹ̀ pé à mò ń lálàá rí Mohbad. Mohbad máa sọ, ó sọ fóun pé iṣẹ́ tóun kọ́ tóun gbé sílẹ̀ ni pé kóun tẹ́wọ́ gbé kóun máa kọrin, pé àwọn ayé wọ́n kórìíra òun. Òun ló ń kórìíra ara ẹ̀, kò sí pé ayé ló ń kórìíra ara ẹ̀, torí pé ìwà tó wà lọ́wọ́ ẹ̀ gan kì í ṣe ìwà ọmọlúàbí. Ṣẹ́ni tí ìwà ẹ̀ ò da, ṣáyé máa nífẹ̀ẹ́ ni? Ayé ò lè nífẹ̀ẹ́.
Wọn ní nífẹ̀ẹ́ táyé tí wàá rí o bá
Ẹni tí ìwà ẹ̀ ò da, ayé ò lè nífẹ̀ẹ́. Mohbad tá à ń sọ̀rọ̀ pé ó ń kọrin, ayé nífẹ̀ẹ́, ṣé ó mọye iṣẹ́ tí Mohbad ti ṣe? Ó mọye nǹkan dáadáa tí Mohbad ti ṣe kó tó di pé ayé gbárùkù ti sọ pé àwọn dúró tì ní?
Ó kù ìṣẹ́jú 3 tá a máa fi sójú òpó lẹ̀.
Ìwọ kàn dé ní ọ̀sán kò òru kan pẹ̀lú ìwà tó o gbé lọ́wọ́, ó wá sọ pé ò blow. Báwo ló yẹ fẹ́ blow? Àti pé orin wo gan ló ń kọ lẹ́? Orin wo gan ló ń kọ?
Ó lóun mú orin kọ.
Kò sórin, wóróworó ló ń kọ. Àwọn tí wọ́n gbà láyè tí wọ́n gbé wọn studio, àwọn gangan gan ni wọ́n níṣẹ́, torí pé ikú tó pa ẹ̀gbẹ́ ẹ̀ láyé sì fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ báyìí, torí pé ó wà ń bẹ̀.
Ó lóun orin
Àti ní pé kó o kọrin, tó bá tó stage tó máa kọrin, á farahàn nú ayé ẹ pé wàá kọrin, ayé dẹ̀ máa gbọ́ ẹ tásìkò ẹ̀ bá tó.
Pàápàá tó bá tiẹ̀ fẹ́ kọrin, àfi kó gbìyànjú kó ṣe táyé ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí láyé dẹ̀ ń fẹ́ òun ni kó lọ sọ nǹkan tó pa ẹ̀gbọ́n In fact, ìyẹn gá jẹ́ kí àlùbáríkà ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀lé.
Kó sọ ohun tó pa ẹ̀gbẹ́ ẹ̀ torí pé ó wà ń bẹ̀. Kó tẹ̀lé.
Ó dàbí pé tó fún yẹn lóúnjẹ, ó níṣòro, olúwẹ̀ dẹ̀ sá, ó dẹ̀ sọ pé ó fẹ́ lo nǹkan tẹ́ni yẹn gbé sílẹ̀.
Kò lè work. Ẹni tó yẹ pé ìwọ̀ngbà tó fi wà lọ́dọ̀ ẹ̀ olóra jọ sí ẹ lọ́rùn.
Ló ń fún ẹ lóúnjẹ.
Ló ń fẹ́ lóúnjẹ.
Ẹni tí ò bá tí ì mọ fún yẹn lóúnjẹ kò lè mọ̀ pé oúnjẹ fífún yẹn gan odidi owó ni.
Kò easy. Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀ kan nípa ẹni tó bá fún yàn ní 1,000, Pé ó yẹ kéèyàn ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bàláì tàlà. Ó yẹ o.
Kódà ojoojúmọ́ ní gbogbo ìgbà ló yẹ kéèyàn máa fi dúpẹ́ lọ́wọ́ ẹni tẹ́ bá sọ pé kéèyàn ò gbà. Ká máa sọ pé ẹni tó gbà ẹ́ sílé, tó fún ẹ lóúnjẹ, tó yẹ pé wọ́n tún wọ láìmọ́ ẹ lára, ó wá kú tán, ó wá wà nìkan ẹ̀ tí ì wàá sín, ìwọ wá sọ pé o fẹ́ máa kọrin, o fẹ́ blow.
Kíni ẹ̀ tiẹ̀?
Kò lè blow, aláàjì.
Ó takò làkà.
Kó lọ kọrin ní ìmọ̀ bí tó ti fẹ́ kọrin ẹ̀ wá.
Tó a ti ṣí ojú òpó lẹ̀ báyìí, gbogbo ẹ̀yà ara lé. A sọ fún yín pókù díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí a ti ṣí ojú òpó lẹ̀. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí àdúrà sọ? Torí bí àwọn míì bá ṣe ní kò sí ọ̀rọ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ náà la máa rí àwọn tó máa sọ pé lọ́dọ̀ táwọn ọ̀rọ̀ wà ńbẹ̀. Àdúrà ní òun lálàrí Mohbad o, pé ó dẹ̀ ní kóun máa kọrin. Ó dẹ̀ sọ pé òun ò mọ nǹkan tó ń ṣe fáwọn ayé tí gbogbo ayé fi ní pé bó ṣe tó fi jẹ́ pé wọ́n fẹ́ kóun tẹsẹ̀ bọ́ bàtà tí Mohbad bọ́ sílẹ̀, tó fi jẹ́ pé legacy tí Mohbad fi lẹ̀, òun ò mọ ìdí tí àwọn èèyàn fi ń sá, tí wọ́n dẹ̀ fi jẹ́ pé wọ́n fẹ́ kóun débẹ̀. +233 578 482 980, nọ́mbà tá à ń lò nìyẹn, +233 578 482 980. Ẹ jẹ́ kí ayiri ẹ o.
Ó lè jẹ ẹ ṣe rí ẹ àwọn ọmọ ìsìn ìkọ́ ló ṣàánú wọn ni bí ara nǹkan tádùúrà náà dẹ̀ gbójúlé, bá ara àwọn orin tí Mohbad, ó lè jẹ́ bá ara àwọn orin tí Mohbad ti kọ sílẹ̀ tí Mohbad ò tí ì gbé jáde.
Tó jẹ́ pé bóyá ìwé ẹ̀ ti wà nílẹ̀.
Tó ti wà ńlẹ̀, ó lè jẹ́ òun náà làdúrà gbójúlé.
Hello.
Ìyẹn ò dẹ̀ ṣe nǹkan kan náà ayé.
Àwa nìyẹn o.
Ọpẹ́ láṣẹ láyé lágbára Olúwa.
Yes ma.
Ẹ ṣé. God bless you. Mo kí CDJ of Ghana. Mo kí gbogbo
Àwa ni ẹ wà.
TJ.
ilé, mo kí gbogbo àwọn
TJ.
Ọmọ ni.
TJ TJ.
Àwa ni ẹ wà.
Ẹ ṣé gan. Mo kí ayé bọ̀bọ̀, mo kí Uncle Jide Babs àti gbogbo àwọn tó wà ní behind the Pé happy Sunday.
Àwa ni ẹ mà.
Mo kí gbogbo àwọn èèyàn wa pátá látòkè délẹ̀, from Nigeria to all over the world. Ẹ ṣé gan, ojú òní tì yín.
Àmín.
Ṣe rí ọmọ àdúrà yẹn, ọmọ àdúrà yẹn, ẹ kò lálàá rí ìmọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ sọ fún un pé, "Listen, justice ni mo fẹ́." Kò lálàá rí yẹn. Àlá tó lá ni yí pé ìmọ́lẹ̀ ni kóun máa lọ kọrin. Ẹjọ́ tó rọ Ọlọ́run, ṣé àlá gidi ló lá yẹn? Ká kọ́kọ́ béèrè lọ́wọ́ tẹ́ ara ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kúnsì is going to 2 years, àròjú àrórí ààrẹ anything, gbogbo ìlú dàrú, both from home and diaspora. Up till now kò tí ì sí kankan tá a rí. But nǹkan tó ń wá sọ sí ni pé àlá tóun lá o, òun rí ìmọ́lẹ̀ o, ìmọ́lẹ̀ ni kó máa lọ kọrin. Ẹ kó máa lọ kọ́. Sooner or later àwọn mọ̀ bóyá ìmọ́lẹ̀ ló ní kó lọ kọrin. Wíwí náà aláàjì, ah, tó bá wọ́n ní tí kinní kan bá ready, nǹkan kan á là, ìgbé á jáde. Ẹ jẹ́ ká máa wòran bọ̀. Àníṣe season film ní fíìmù yìí. Gbogbo wa dẹ̀ ti ready láti wo títí the end. The end ló pé sinimá. Tá a bá rí díẹ̀, kò sẹ́ni kankan tó máa sinmi. Wọ́n ní ara ọ̀rọ̀ kù, ara ọ̀rẹ́ díẹ̀ la máa fi ṣe. So kó máa lọ kọrin, ká máa wò ó. Ẹ jẹ́ ká máa wòran. Alhaji, I rest my case. Ẹ ṣé gan. God bless you.
Ẹ ṣé ma.
Ẹ jẹ́ kí síwájú.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Bye, darling.
Ẹ rí i pé opinion ti Yèyé Òkìlá sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Hello ma.
Ẹ rà sà, ẹ kù sí mi ní sà.
Mọ́mí wa Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, mo kí yín o, ẹ kú òun, ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn o.
Sunday o.
Àwa nìyẹn o.
Nítorí pé ọkùnrin.
Ọkùnrin
làwa náà.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣe.
Ẹ jọ, èní Palm Sunday yẹn, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Palm Sunday náà? Sọ́jọ́ tó pa Jésù ni àbí táwọn èèyàn bá jà báwo?
No, ṣe mọ̀ pé Palm Sunday ló máa ń wá before Easter. Ọjọ́ tí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí Jerusalem.
Ah, torí mo fẹ́ dé Jerusalem yẹn next year, lágbára Ọlọ́run, kọ́ lọ́ba kókò ló ń sọ̀rọ̀.
Àmín.
Mo fẹ́ make sure pé mo dé Jerusalem yẹn next year. Mo fẹ́ mọ reason gan tán fi bá Jésù fa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, because ìyẹn dáadáa Jésù. Mo fẹ́ mọ àwọn reason yẹn.
Ọlọ́run á jẹ̀jẹ̀ kó ṣeé ṣe.
A ṣe ẹ kò ní dé Jerusalem ní next year lágbára Ọlọ́run.
So mo kí gbogbo ilé o, mo kí ẹbí aláyọ̀, mo kí Jídé Babs, mo kí Ayébọ̀bọ̀ ibikíbi tán bá wà, mo dẹ̀ káwọn tán wà ní back office.
Yes ma.
Àwa ni mà.
Ẹ ṣé gan ni, Alhaji. So gbogbo ọ̀rọ̀ tẹ́tí, gbogbo ìtẹ́gbé wá lánàá, ìjẹta, gbogbo ẹ̀. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ, Alhaji, inú mi dùn fún gbólóhùn tẹ́ pé kẹ́ tó ṣí ojú òpó sílẹ̀. Wípé tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, káwọn èèyàn má tako nǹkan tẹ́nìkankan bá sọ. Opinion oníkálukú. Nítorí bíi 2 or 3 days ago or 4 days ago, láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí, àwọn kan tẹ́ gbé wá, I'm sure wọ́n ń ṣara wa, but inú mi dùn wípé ẹ padà ẹ caution wọn, nítorí kò sẹ́ni tó máa gbọ́.
Wọ́n pè wọlé ni.
Kọ́kọ́ sọ̀rọ̀.
Wọ́n pè wọlé sórí ètò ni. Àwọn méjèèjì tẹ àwọn méjèèjì wọ́n tẹ̀léra wọn báyìí ni.
Exactly. Mi dẹ̀ Lórí platform wa.
Wọ́n pè wọlé rí. Wàhálà, èmi gan ò gbúrò wọn rí. First time tí mo gbúrò wọn náà nìyẹn.
Inú mi dẹ̀ wá dùn bẹ́ẹ̀ ṣe fèsì, nítorí ẹni tó pè kejì yẹn, èdè tán pè kì í ṣe èdè àwọn ará wa. Tí ó ti ń yé yín, bẹ́ẹ̀ dẹ̀ ṣe caution wọn, nítorí ara ta ẹ̀mí náà fún gbólóhùn tán pè yẹn. Tí èèyàn bá sọ̀rọ̀, tí ẹ bá agree pẹ̀lú nǹkan téèyàn sọ, ẹ sọ tiyín. Tẹ bá tiẹ̀ sọ pé ẹ disagree, there are way and manners tó jẹ́ pé ẹ wọ́n ní sọ̀rọ̀ òun ní gbèsè.
Ṣe pé ẹ tẹ́ ń sọ yẹn ló sọ fún wa ń jọ yẹn pé irú àwọn tó kọ́kọ́ pè yẹn gan kò yẹ ká máa gbà wọ́n láyè láti máa pè wọlé.
tí èèyàn máa fi Exactly. Lẹ́wà dẹ̀ fi ń caution wọn wípé ẹ lè, ẹ̀yin kọ́ lẹ máa kọ́ wa bí ẹ ṣe máa sọ pé tí òkè tó bá pẹ́ ẹni tó kọ́kọ́ pè wọlé náà tó wá sọ fún wọn pé ẹni tó fẹ́ pè next.
Ẹ má gbé call rẹ o.
Kan ní kó má gbé tiẹ̀, báwo ló ṣe máa rí?
Tàbí kán ní ká kọ́ ti fò mọ́ ọ́n tàn létí, kán ní ká kọ́ ti fò mẹ́ni yẹn lẹ́nu.
Ìyẹn ò bójúmu tó. Bẹ́ẹ̀ ni. So but bẹ́ẹ̀ ṣe caution wọn, bẹ́ẹ̀ lè ṣe bá wọn dá sí, bẹ́ẹ̀ ṣe dá sí ọ̀rọ̀ yẹn, inú mi dùn, nítorí èsì tán pè yẹn kì í ṣèdè tó yẹ fọ́mọlúàbí rárá ni. Kò sí bí ara ṣe lè wá ta wá tó, àwa àtúngbùdọ̀ máa kọjú ìjà síra wa náà.
Àbí ntòwulẹ̀ dàrú gan-an àti ìrìtò.
Exactly. So a ń láti àwa gangan, àwa náà láti máa show example pé nǹkan tá à ń wá, àwa náà practice ẹ̀. Kì í ṣe pé ká tún máa wá sórí orí line, ká tún máa bully ara wa. So mo dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn àti fún gbogbo ohun tẹ́ ń gbé wá tàná àti tìjẹta tẹ́ gbé wá, ti tàwọn tán pa ọkàn wọn ní Àkúrẹ́ àbí ní Oǹdó, ti Sàǹgbétò àti gbogbo ẹ̀.
Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Tẹmọ ibì kan náà ni gbogbo ẹ̀ ló dọrí sí. Ẹ tún wá wò ìtẹ̀ tún wá gbé wá lénìí. And Alhaji, nǹkan tí mo tún fẹ́ sọ ni pé ṣe rí, mo fẹ́ sọ nǹkan kan. Mo gbóṣùbà fún Ìyá Èkìtì. Èmi o, mo gbé òṣùbà fún Ìyá Èkìtì nítorí ṣe rí, ayé kò tọ́, and Ìyá Èkìtì, wọ́n rí bàbá Mohbad bí ẹ̀jẹ̀ tiwọn, bí gbogbo wa náà ṣe rí bàbá Mohbad.
Bí àbúrò wọn.
Lóòótọ́, ṣàmọ̀pẹ́ sọ̀rọ̀ nǹkan ń jọ́ kan wípé kì í ṣọ̀rọ̀ tí Ìyá Èkìtì sọ lẹ́ ń rẹ́rìn sí, but nítorí pé bóyá èdè wọn tó fi ń sọ, ó máa ń dùn mọ́ ọ̀yàn.
Bẹ́ẹ̀ ṣeun. Bẹ́ẹ̀ ni, ó máa ń pààyàn lẹ́rìn.
Òun ló torí pé ṣe máa wò mọ́ àwọ yà, ó máa pa wá lẹ́rìn àmọ́ sọ, but àwọn òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, èdè tó wá fi ń sọ, ó tún jẹ́ kí tension tó wà lára wa ó mú wálẹ̀, nítorí pé ó pa wá lẹ́rìn. Ṣe mọ̀ tí ara èèyàn bá ń gbóná, tẹ bá rí nǹkan tó máa pa yín lẹ́rìn, ẹ̀rín yẹn á kọ́kọ́ jẹ́ kára yín balẹ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
But tẹ bá ṣàkíyèsí gbogbo ohun tí Ìyá Èkìtì máa ń sọ, honestly, wọ́n ní tọmọ ìyá méjì bá wà, tán bá wọlé tọra wọn, tán bá jáde, tán bá fojú ro, ẹ mọ̀ pé ògidì ọ̀rọ̀ náà bára wọn sọ.
Tán bára wọn sọ.
Ògidì ọ̀rọ̀ nìyá Èkìtì sọ. Honestly, ẹni tó bá létí kó gbọ́n tẹ̀mí ń sọ. Kò sí ìsọkúsọ ńbẹ. Bí gbogbo wa náà dẹ̀ ṣe ń sọ ògidì ọ̀rọ̀, but mo kàn ní orí ọ̀fẹ́ láti pour heart mi ni, torí tí n bá jókòó, tá a bá ń fi ọkàn tẹ̀lé ń tán sọ, ó lè dàbíi pé bóyá wọ́n harsh. She's not harsh. Nǹkan tí wọ́n ń sọ, ó passionate sí wọn ni, bó ṣe passionate sí mi náà, but bí olúkálùkù ṣe ń gbé e kalẹ̀ ló yé ló lè yàtọ̀. Aláàjì, ẹ worú ọ̀rọ̀ tí ẹ gbé wá ní ọ̀sán yìí, èmi náà rí inú kan tí ẹ ń run mí ni pé àdúrà.
Ok, ẹ̀yin náà rí wo mà?
Bẹ́ẹ̀ ni, Aláàjì. Tí mo dẹ̀ tún tí àwọn kan náà tiẹ̀ ti sọ Lórí bóyá show láti snell show wípé kínní. Alhaji, the thing is that ẹgbọ́n ìyá Èkìtì, ẹgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí n bá lanu sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó olúkálùkù pa tiẹ̀ mọ́ra ni. Alhaji, olúkálùkù pa tiẹ̀ mọ́ra. Ẹ̀gbọ́n ẹnìkan sọ́njọ́ kan, ó ní òun lose brother òun tó yẹ kó máa wà níbi òkú. Ó ní ọ̀rọ̀ Mohbad ló tún ṣe ń ká òun lára. Ìwọ tó wá péré ní ọmọ ìyá Mohbad, ọmọ ìyá, pé ìwọ àti Mohbad lọmọ ìyá lọmọ bàbá wa, ló lọ ń kọrin. Ta ló ránṣẹ́? Orin wo ló ń kọ? Alhaji, ibi tó ti ń kọrin yẹn, tó wáyé pé ìlú tí òfin tó gbé ti ń ṣiṣẹ́ níbẹ̀ ló yẹ kó ti lọ gbàdúrà. Orin tó lòun kọ yẹn, tó bá lòun lálàárí Mohbad is a typical lie. Kó má fi nù wá àmọ́ jẹ.
Ẹ wò ta ló wà mẹ́.
Is a typical lie. Kó má fi nù wá àmọ́ jẹ. Because gbogbo àgbáyé dìde, arúgbó, ọmọdé, wọn ò lọ́sàn-án, wọn ò lóru. Tẹ́ bá mọ nǹkan táwọn kan ti tún sọ lénìí wípé body Mohbad, àmọ́ bí tí situation ọmọ yẹn wà, pé ó ṣeé ṣe kó ti máa decompose, body tán ti sin after 9 days tán lọ exhume. Tá Alhaji, mo fẹ́ sọ nǹkan kan fún yín, ibi tí àwọn tó ń sọ̀rọ̀ tán parọ́ dé, torí mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní pé báwo la ṣe mọ̀ bí body Mohbad ṣe wà right now? Ìjọba tí wọ́n rí pé wọ́n ṣe injustice fọ́mọ yìí, tí ó jẹ́ pé nítorí pé ariwo àwọn aráàlú lẹ fi lọ fún ọmọ níbi tí wọ́n ṣe é sí, tẹ wá dáadáa wa, tẹ wá kọ̀yìn sí wa. What is the essence pé lọ exhume ọmọ yẹn? Ẹ bá ti fi sílẹ̀ kó máa lọ sun oorun ẹ̀ lọ́hùn. Alhaji, ní ibi tí àwa wà ẹ̀, kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kejì tí mo lè fún yín life experience, Alhaji, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n kún bíbà ìta bá gbé wálé pé àwa sí wọn, ẹ lè èèyàn lè fi iná kó lè fi iná wé ooru ní pé body tí ó jẹ́ pé wọ́n ti bá yín treat pa ní bíbà ẹ̀, tó jẹ́ pé tókù bá kún bíi á dàbí pé kẹ́ jí wọn, kẹ́ sọ pé kán dìde, kán wá lọ jẹun, ẹ̀ rò pa láàyè sí ni wọ́n ni.
QH Radio.
Tán bá ti gbé wọn dé Nàìjíríà,
Rédíò mi ni.
Rédíò rẹ.
the moment tán bá ti wọnú Nigerian ground yẹn, ẹ gbàgbé ẹ̀.
Rédíò gbogbo wa.
Àfi ẹni tí ò bá fẹ́, tó bá fẹ́ parọ́ ló kù. It can never be the same. Lókùn tán treat tán embalm dáadáa bíbà yìí nìyẹn o. Mi ò fẹ́ mọ iye time tí òkú yẹn fi wà mortuary bíbà yìí ká tó gbé wọn lọ sílé. Tẹ bá ti gbé wọn délé, number one, báwo ni mortuary system wọn ṣe rí? Báwo ni morgue wọn ṣe rí Nàìjíríà? Kẹwàá tí wọ́n á fi ṣírò Mohbad tó ti wà tán pa nípa àyà, tán lọ sin, tán ṣe ọrùn ẹ̀ síbẹ̀, tán lọ exhume after 9 days. Kí ni condition wo lẹ expect pé kí body ẹ̀ rí? Ìyẹn ò tó ìrònú fún àdúrà. Ó wá lóun lọ kọrin. Ṣórin ló kàn ní nǹkan tó ń kàn yìí? Ìwọ tó yẹ pé kó jáde, gbogbo èyí tí gbogbo ayé ń ṣe yìí, gbogbo bí tí bàbá ẹ ń lọ, ó yẹ kẹjọ máa lọ ni. Èyí tí mo bá tí Yomi Fábíyì ń ṣe, ó yẹ kó máa work hand in hand ni. Anybody tó bá ti sọ pé òun gbé justice dání, ó yẹ káàdúrà máa tẹ̀lé wọn lọ ni. Wà ló lọ kọrin. Irú orin wo ló lọ ń kọ? Tó bá kọrin yẹn dọ̀la, kò ní jẹ́ fún un. Kì í ṣe pé èmi ò ṣe mọ̀, mi ń wá sórí orí ètò kí n máa ṣe pé no, it's not my, but ṣe rí, this is the height of everything. Alhaji, kí ni ó fi wá pè kóhun àti Blessing gan kọjọ parapọ̀ kọjọ kọrin? Kò sí nǹkan tó máa mú bọ̀ bẹ́ẹ̀. It's not a corpse. Wọ́n ní ká díjú, ká ṣe bí ẹni tó kú, káwọn ẹni tó máa sinmi.
Káwọ ẹni tí ó sunkún ẹni.
Bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan tó kan àdúrà kan nìyẹn? When people all over the world, àtẹni tó gbédè Yorùbá, àtẹni tí ò gbọ́, àti funfun àti dúdú, tó ń sunkún every blessed day pé a fẹ́ mọ nǹkan tó pa Mohbad, ìwọ wá ló lọ́nkọrin. Irú orin ìranù wo ni àdúrà lọ́nkàn? Bọ́tà alárí bá wí, Alhaji, ìjọba lèmi rí bá wí. Ta ló lágb ní all over the world, ní ibi tí nǹkan gbé ti ń work, táwa ń try pé a fẹ́ emulate wọn, ṣé bí nǹkan ṣe ń work lélẹ̀? Ta ló lágbára jù lábẹ́ òfin? Kò sí ẹni tí òfin ò lè mú. Pé ẹnìkan wà tófin ò lè mú, òun á lò jí ó ti kọ́kọ́ ń kọ rádaràda náà, ẹnìkan ló pa ta ńlá pa kinní kan kinní kan. What stupid music is that? Òun jí, òun sùn, Ẹ̀gbọ́n ẹ tó ń fún ẹ ní jíjẹ, tó ń fún ẹ ní mímu, Aláàjì, wọ́n wá pa ọmọ yẹn. Ìjọ wo? Ìjọ Friday náà sì lọ sí coroner inquest. Ó wá jáde lánàá àbíjọ wo, ó ló lọ sí studio fẹ́ kọrin. Ṣé àwọn people yóò ní conscience ní, Aláàjì? Driver tún jáde tó gbé Mohbad lọ, ó wá testify nǹkan tó ju ẹ̀ rí, nǹkan tó gbọ́. Ó dẹ̀ discount gbogbo nǹkan tí gbogbo àwọn tó ti lọ sí coroner inquest yẹn tó ti sọ. Ìgbà tí driver sọ pé láago 3 àwọn méjì kan wọ́n jáde kúrò nílé, òun dẹ̀ park mọ́tò across the gate, wọ́n náà fẹ́ lọ rògùn fún pé Mohbad ń bleed. Alhaji, Mohbad tí ò bleed láti Ìkòròdú dé Lẹ́kì, wọ́n wá jáde, wọ́n lọ ra nǹkan fún
Torí tó bá bleed, tó bá bleed tó bẹ́ẹ̀ tí bleed yẹn bá pọ̀ ní hospital, wọn máa mórí lé bọ́ ṣe ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Exactly, ó máa wí kéèyàn ni.
Nígbà táwọn wà nílé gan, wọ́n á gbé lọ.
Wọ́n tún wá padà délé àárọ̀ mọ́, ó lóun ọ̀rẹ́ nìkan kan, òun kànkùn kànkùn. Ìgbà tán jáde, wọ́n ní ẹ ṣọ́ọ̀ṣì wà ń bí, ó lọ tún mọ́tò ṣe. Oníjọ́ kejì, aago 9, wọ́n pè wọ́n pé kóun lọ report. Aláàjì, kò sí any evidence kan tó lè mú jáde. Tán bá mú driver yìí lásán, tí driver yìí sọ is enough láti point. Ẹ wo nǹkan tí driver yìí sọ, ó kọ́ran létí pọ̀ mọ́ nǹkan tí doctor sọ náà.
Bẹ́ẹ̀ ni wọ́n Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ mọ́ra wọn rí.
Doctor ní 3 hours. More than minimum of 3 hours ni Mohbad ti kú. Minimum ló pé o, kò ń sọ pé 3 hours o, kò ń sọ pé exact. Àwọn tó wà níbẹ̀, wọ́n sọ pé it can be 14 hours.
Pé at least ó kéré tán.
It can be more than that. Ó kéré tán, ṣe 3 hours. Then ẹ wá wo, ẹ wá correlate ẹ̀ tí gbogbo nǹkan tí driver yẹn sọ. Tẹ́ ẹ bá tún gbàgbé, Alhaji, there was a chat tèmi listen sí tí ẹnìkan ti wá bóyá lórí Latisne àbí wọn wherever kan tí mo ti gbọ́ wípé around 3 a.m. lóru ni Mohbad ti kú níjọ́ Monday.
Bóyá time yẹn dẹ, bóyá time yẹn làwọn tí wọ́n ná jáde tán làwọn ń wó oògùn kiri yẹn.
Pé wọ́n fẹ́ gbé mọ́tò dírẹ́fà tí mo dírẹ́fà tó kún ò lépo.
Ah.
Alhaji.
Kó bá yẹ pé 3 a.m. lọ́jọ́ Monday.
Monday lálẹ́.
Ok, lálẹ́ gan tí driver ń sùn.
Lóru ọjọ́ Sunday mọ́júmọ́ Monday ni.
Bẹ́ẹ̀ ni, Alhaji, ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé 3 a.m. yẹn, ó possible pé wọ́n ń wá ọ̀nà wípé káwọn méjì jáde kán lọ wo bí àdúgbò ṣe rí. Wọ́n fi jáde because ẹni tó sọ̀rọ̀ yẹn gbà yẹn pé around 3 a.m. early Monday morning ni Mohbad ti kú. Ó ní wípé àwọn kan jáde, àwọn kan wọlé. Ah, we sure wípé àwọn tó jáde làwọn méjì tó padà wọlé?
Ok.
Tí wọn ò fira wọn rọ́pò, pé àwọn méjì tó jáde yẹn, wọ́n ti lọ dúró, wọ́n ti lọ lúgọ síbì kan, àwọn méjì míì wọlé, wọ́n wá wọlé nìyẹn. 9 a.m. ni driver sọ pé wọ́n pe òun níjọ́ Tuesday, wọ́n ní kóun lọ report ara òun. For what? Kí ló gbé tó bá ṣàṣẹ ẹni tó wà níbẹ̀ títí di àárọ̀ Monday tí Wùnmí rí tó ń sọ pé àwọn ọmọ kókò tí ì lọlé, tí yẹn ní glass òun tó fọ́, òun fẹ́ lọ repair ẹ̀? Kí ló tó hàn ti lọ fi ọlọ́pàá mú gbà yẹn?
Driver dẹ̀ ni ó dẹ̀ ni wọ́n jáde lé ni.
Bẹ́ẹ̀ ni.
Làwọn méjèèjì fi gun òkè lọ. Òkè tó wá jù lọ tó gùn lọ yẹn sìn, definitely ó súnmọ́ kí ìjà continue because èèyàn tó yẹ pé wọ́n ń búra wọn lọ sókè, bó ṣe ń gòkè, wọ́n ń búra wọn lọ ni.
Ìjà continue náà ni.
Tí driver yẹn tún sọ pé tó bá yẹ pé òun ni ọkọ Wùnmí ni, òun á lù ní bí ìlú, òun á lù ní ìlú bẹ̀m̀bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Alhaji, ó dẹ̀ tún wá sọ pé tóun fi kúrò as at 12 noon níjọ́ Monday tó kúrò ńbẹ̀, òun ò rí ẹyẹ kankan tó wọlé àbí tó jáde yàtọ̀ sí tàwọn tí ó ní 3 a.m. tóun rí. What are we talking about, Alhaji? Ń bo la ti ń wá ọ̀rọ̀ yìí lọ? Gbogbo àwọn dàrúṣà tó sọ pé ẹ 2 a.m. kan lòún jáde, Spending tó sọ pé kínní, driver yìí sọ pé òun ò rí fìrí. Alhaji, tá a bá sọ pé bóyá ẹ driver sùn sí ní mọ́tò, ẹ jọ, ẹni tó lọ sí show tó dé ní 1 a.m. lóru, tó dẹ̀ rí pé àwọn èèyàn jáde láago 3, àwọn kan méjì jáde tán làwọn lọ ra drug, nǹkan kan ṣẹlẹ̀, driver yẹn wà ń bẹ̀, ó ní kò sí pé mọ́tò òun, mọ́tò tán parọ́ wípé mọ́tò Mohbad ò gbádùn, mọ́tò yẹn náà lọ́ fi wá nǹkan lọ́ fi wára tán fi padà. Ẹ̀ẹ́dẹ̀ lè fi mọ́tò yìí gbé lọ sí hospital níjọ́ Tuesday.
Àbí?
That's one. Alhaji, the other thing ni pé ta ni nurse wá treat? According to the driver, Ó ní two nine after 9 a.m. níjọ́ Tuesday. Wọ́n tún pò òun níjọ́ 12 noon níjọ́ Tuesday. Nọ́ọ̀sì dé ní after 2 níjọ́ Tuesday. Ta ni nọ́ọ̀sì treat?
Wọ́n dẹ̀ ti pe driver látàárọ̀.
Mẹ́sàn-án.
Wọ́n dẹ̀ ti pe driver látàárọ̀, látago 9. Wọ́n pè láago 9, wọ́n tún pè láago 12.
Ó rọrùn.
Ìgbà tí wọ́n rí kó dáhùn, tó bá jẹ́ pé driver yẹn dáhùn ni, Aláàjì, wọ́n fẹ́ set driver yẹn up ni. Ìdí ni wípé àwọn méjì tó jáde yẹn, wọ́n ti rí i pé ó dà pé ọ̀ká lè ti fó. Driver lè má mọ intention àwọn, but tó bá tí driver yẹn bá lọ ṣèṣì lọ dá wọn lóhùn ní 9 o'clock yẹn, wọ́n á set driver yẹn up, wọ́n á set driver yẹn up. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín.
Irú ọ̀rọ̀ Irú ọ̀rọ̀ tí driver dẹ̀ sọ yìí náà ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀.
Exactly, but ṣe rí pé Ọlọ́run tó ń sebẹ̀ kò kó òǹdí aró ẹ̀ pé tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ á jáde sí.
Ó dàbí pé wọ́n rí bí yọjú sí driver ń tiẹ̀ títí tó fi wá sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni Wọ́n mọ̀ pé àwọn èèyàn lè sọ pé kán lọ pe dírẹ́fà.
Driver ò dẹ̀ tún kí ń ṣe lédè wa. Ṣọ́ọ̀ tí mo sọ yé yín?
Ok, kò tún ṣe lédè wa.
So kò easy láti buy driver, ṣe understand? Wọ́n dẹ̀ ti believe pé nǹkan táwọn ṣe yẹn, driver ò ní clue nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀ tí mo sọ yé yín? Ẹ máa dé story tí driver yẹn sọ fún wa nígbà tó ń lọ fún show, wípé Mohbad bínú, wípé ó fún wọn lówó, Wùnmí ló transfer owó sóhun tán fi lọ withdraw owó, tán fi ní kán fún àwọn area boys tó wá ń bá Mohbad. Ìgbà tán ní kán fún wọn, ó ní àbúrò Mohbad kan làwọn jọ lọ gba owó. Ìgbà tó dé, Mohbad ní kán fún wọn 10,000 10,000, 5,000 lọ fún wọn. Ìyẹn ló bí Mohbad nínú. Yàtọ̀ sí pé jà tán ní òun àti Mohbad tí òun àti Wùnmí ti ń jà. Aláàjì, kò sẹ́ni tó máa ṣe. Mo finú tán yín, mo ní kẹdọ fún àwọn èèyàn ní nǹkan. Ó ṣeé ṣe kó jẹ́ pé bọ́n ti ṣe máa ń ṣe pẹ̀lú Mohbad nìyẹn, tọ́mọ ẹ bá jáde lọ fún show, táwọn fans ẹ̀ bá rally round ẹ̀ wípé Mohbad fún ṣe wá ní ṣe wá lọ́mọ, tọ́mọ ẹ bá fowó sílẹ̀, wọ́n á kún mọ́ra wọn lọ́wọ́. Ọ̀tọ̀ ní tọ́mọ máa rán wọn, ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣe. So all those things ló aggravate Mohbad tó fi bínú, tó fi sọ pé bóyá Prime Boy ìbàjá. Now that apart, ìgbà tán wá padà délé, Prime Boy Yorùbá wọn dé, alájẹ má dé o, wípé níjọ́ Monday yẹn around after 8 a.m. ni Prime Boy sọ pé òun ti ń pè tí wọn gbé fóònù.
Ok, lọ́jọ́ Monday náà.
Ó lóun text.
Bẹ́ẹ̀ ni, the same thing.
Òun náà dẹ̀ ní ó ní kó ó ní Wùmí dẹ̀ ní kó má tí ì wá
Exactly.
Bẹ́ẹ̀ ni.
lọ́jọ́ Monday yìí náà.
Ó dẹ̀ ní Wùnmí sọ pé bless you. Ó dẹ̀ ní Wùnmí ní kóun máì tí ì wá.
Ah ah.
Aláàjì, tẹ́ ńgbà tó pè wọ́n títí tí wọ́n ò dáhùn, ló lóun wá fi send text message. Ó tún send sáwọn ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ kan ló wá sọ pé òun á lọ bá wò ó. Ìgbà tán rí ti Mohbad, wọ́n tún ní ó kù ti ó tún ní àtọ́rí ti Prime Boy, báàgì Prime Boy olókùn ti manager òun lọ́ lọ bá get ẹ̀. Ó dẹ̀ ní after 1 p.m. ni Wùnmí ṣẹ̀ tó respond, tó ṣe ọwọ́ papọ̀, tó kúnlẹ̀ wípé kó jọ kó má tí ì. Ìgbà tí Prime Boy dẹ̀ eventually lọ, tó rán Uber driver lọ, Prime ẹni tó rán lọ kò wọlé o. Àtẹnu gate náà ti pass kínní fún níjọ́ Monday. At that time tí Prime Boy fi lọ, Alhaji, ẹ máa wo strategy o. Driver yẹn ó ti kúrò ní nǹkan bíi 12, so it was a game plan pé ẹni tí Prime Boy bá fẹ́ rán wá kò ní bá driver lé.
Driver. Ah hey.
Driver lọ lẹni tó wá fẹ́ wá gba báàgì lọ́wọ́, tó wá fẹ́ gba àwọn báàgì Prime Boy ní ilé Mohbad, nìyẹn ṣẹ̀ tó dé. Kí ló dé tẹ sọ pé kí Prime Boy má wá? Kí ló dé tó tẹ̀sí ẹ̀ wípé kó jọ tó ra wá àdúrà sí i wá? And you are the same person, this same Wunmi ló ń sọ wípé Prime Boy ló bá Mohbad jà tó fi fapá ṣèṣe. Tó bá jẹ́ pé Prime Boy ni avenue láti sọ pé kán detain Prime Boy tẹ bá ní anything against them, but rather ó gbé kọ́ọ̀lẹ̀ almost five kí yẹn ṣe tó send ẹ̀ tó fi wá gba bag. Now ẹni tí ó dẹ̀ tún jẹ́ driver tó gbé yín lọ, 9 a.m. on Tuesday wọ́n ti ń sọ pé kóun lọ report. Ó lóun wò pé kí lòun ṣe, ṣé family òun kan ló wà ní police station ni? Òun dẹ̀ pé gbogbo ní àwọn wà òkè ẹ̀ tún wọ́n tún pè é ní 12 lọ́sẹ̀ tó disclose pé ọmọ ti kú. Yẹn ní rárá, ẹni tó ń gbé lọ sí show lánàá, kí ikú bíi ti báwo? Wọ́n ní wọ́n tún sọ fún pé kóun lọ wo orí Facebook, ibẹ̀ yẹn lòun ṣẹ̀ ti wá rí i pé lóòótọ́ ni ọmọ yìí ti kú. Alhaji, what are we talking about? And you this Àdúrà, you have the effrontery. Alhaji, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín lọ́sàn-án yẹn jọ. Wọn dẹ̀ kìdẹ̀ ń ṣẹ̀yìn, mo fẹ́ darí ẹ̀sìn, but mo fẹ́ kẹ́ bá wa bí bàbá Mohbad pé àti àdúrà àti blessing, ṣé bàbá Mohbad lè bẹ̀rẹ̀ wọn jẹ́?
Pé ṣán mọ irú ọmọ táwọn bí, ṣán lè gbèrè wọn jẹ́. Aláàjì, tí àwọn èèyàn bá ń bínú, we in our bloodstream. Aláàjì, mi lè máa ròyìn nǹkan tí mo ti go through between last November sí time tí mo ṣẹ̀ṣẹ̀ títí di àárọ̀ yìí, and I'm still standing, not because of anything. I'm standing with the grace of God. Likewise, àwọn màmá, àwọn bàbá, ṣé kólúkàlùkù wa máa sọ nǹkan tó ń go through, and yet à ń pa mọ́ra, àfi ń wá justice fún Mohbad. Wọ́n wá ní wọ́n kọrin. Táwọn èèyàn bá fi ẹ̀hónú wọn hàn fún bàbá Mohbad, Mohbad should not take it as an offence. Wọ́n ní ká finá jó ra àyàn wò ká tó mọ bó ṣe máa rí lára wa. Àwọn èèyàn lọ́sàn-án, wọn lóru. Ìgbà tí bàbá Mohbad kọrin, that's why tó ń fún àdúrà ní effrontery. Yes, bàbá Mohbad, wọ́n ní ẹ̀bùn orin, is talented. No, I'm not stopping him for that, but tó bá wà nínú closet wọn tó ń kọ́, tó lè fọkàn wọn gbàdúrà, kó bá dáa. Ṣẹ́ni all these things táwọn èèyàn ń sọ fún bàbá Mohbad, ara ń ta àwọn èèyàn ni pé irú àwọn ètí àwọn ti délé ayé, irú situation wo la gbé dání, Alájì? Gbogbo owó táwọn èèyàn dá, tẹ́ bá ti gbọ́ lẹ́nu Friday sí àárọ̀ yìí, ẹ lọ gbọ́ nǹkan tí a lot of people sọ. Ẹnìkan sọ tí mo gbọ́ láàárọ̀ yìí, chat kan tí mo gbọ́ pé 450,000 lòún dá sínú GoFundMe láti fi wá justice fún Mohbad, láti fi pé kí làbá bọ̀. When people are demanding for accountability, kì í ṣe bóyá pé for anything, pé bóyá ṣe wọ́n fẹ́ rope bàbá Mohbad, but téèyàn bá fowó síbì kan, ó fẹ́ mọ̀ pé òkè kí lẹ fowó yìí ṣe. Ṣé àwọn èèyàn ló ní láti máa dáwó ni tó bá pé ibi tí ìjọba gbé dúró dé? Ìdí nìyẹn tí wọ́n fi tí ẹrẹ̀fọ́ fi ń ta bàbá Mohbad, because under normal circumstances, owó tó dá sí GoFundMe yẹn, Alhaji, tó bá jẹ́ pé kì í ṣe pé bí ìlú wa ti ṣe bàjẹ́ ni, bàbá Mohbad ò ní right láti lọ bá wọn dá sí. He shouldn't have been one of the signatory. I'm saying it now. Tó bá jẹ́ pé bàbá Mohbad ò débẹ̀ rárá ni, wọ́n á dá dúró. Ìyẹn ò ní pé káwọn èèyàn máa ràn wọ́n lọ́wọ́. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, it will be on a personal thing. Tó bá ní trust fund tó máa dúró, táwọn èèyàn ti ṣe research wọn. But nobody to be blamed on this issue lẹ́yìn àwọn ìjọba. Tó bá yẹ pé ìjọba wa dúró de tó gba pàjà, àbùkù ní ta bá bàbá Mohbad. But àdúrà, ó ní audacity, ó ní audacity. Àwọn wo ló tì lẹ́yìn tó bá yẹ lẹ́yìn ìjọba wa? Bọ̀tá lọ bá lọ.
Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ àbọ̀.
Àbọ̀ àbọ̀.
Àfi tí Mohbad náà tó bá dàgbà, tí ò bá ń ṣe pé 6 feet yìí náà ló máa lọ, àfi tí Blessing náà bá dàgbà, tí ò bá yẹ pé 6 feet yìí ló máa lọ.
Ẹ ṣé mọ́mí, ẹ ṣé.
Àti ya Mohbad tó bí wọn gan. Ẹ ṣe àdúpẹ́ sà.
Yes.
Ẹ máa bí tó lọ sà.
Ẹ ṣé gan mọ́mí. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀, ìyá wa, wọ́n bá balẹ̀ bá wa ṣí láwẹ́láwẹ́ ni.
A kí Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys káàbọ̀. A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀
Ẹ káàbọ̀ sérétò.
A kí mọ̀mọ́ pé káàbọ̀ sórí ètò. Tó ọ̀rọ̀ ní Mrs Abraham ìlọ ti sọ yẹn.
Ẹ máa rí i pé gbogbo ẹ̀ náà tàn mọ́lẹ̀ sí i nítorí pé
Ká dẹ̀ má gbàgbé pé opinion tiwọn ni gbogbo
opinion tí wọ́n ni wọ́n sọ yẹn. Nínú ọ̀rọ̀ tán dẹ̀ sọ, wọ́n tún rán wọn létí àwọn ọ̀rọ̀ ètò tá a ti ṣe sẹ́yìn náà ni wọ́n tún rán wọn létí pẹ̀lú àwọn nǹkan tí dírẹ́fà sọ. Ẹ dẹ̀ máa rí i pé gbogbo nǹkan tí dírẹ́fà sọ àti dókítọ̀, bí àwọn kan tẹ̀sẹ̀ sọ pé nǹkan tí dókítọ̀ sọ pé kò fi gbogbo ara nà tán, but dírẹ́fà ọ̀rọ̀ dírẹ́fà yẹn ó lọ straight.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Ó dẹ̀ lọ pẹ̀lú díẹ̀ lára nǹkan tí dókítà sọ.
díẹ̀ pẹ̀lú Doctors ó jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀. Nígbà tí dírẹ́fà sọ pé wọ́n wá àwọn guy mẹ́ta kan jáde láago 3 òru, tó sọ pé ọwọ́ Mohbad ń blink ẹ̀jẹ̀, ǹjẹ́ pé tó bá jẹ́ pé ọwọ́ Mohbad ń blink ẹ̀jẹ̀ lóòótọ́, autopsy tí wọ́n ṣe, Aláàjì, ó yẹ kó rí i pé ọwọ́ Mohbad ń blink ẹ̀jẹ̀.
Ó yẹ kó rí i pé
Àbọ̀ autopsy tí wọ́n ṣe, kátẹ̀sọ́ pé autopsy ò rí, dókítà tí wọ́n gbé Mohbad lọ́sítà tí wọ́n gbé lọ, ó yẹ kí dókítà náà rí i pé Mohbad fọwọ́ ṣèṣe, ọwọ́ yẹn pọ̀.
Tó
Mọ́tò Mohbad tán ní kò ṣiṣẹ́, owó náà ni wọ́n padà gbé jáde.
Tán lọ fi ra
Tán lọ fi ra oògùn.
Àti ẹ̀mọ́ tó lọ́ra bóyá ògùn náà.
Lójú tèmi, ọpọlọ ni wọ́n fẹ́ fi gbé dírẹ́fà yẹn jáde. Aláàjì, dírẹ́fà yẹn ò gọ́ ni nígbà tó pé epo tó wà nù mọ́tò òun ló máa gbé òun lọ sí ilé.
Tó bá gọ ni kó tó lọ kó tó dé.
Tó bá gọ́ ni kó tó lọ kó tó dé.
Kò mọ tí ò bá ṣe lẹ̀.
Nǹkan gbogbo ẹ̀ bí wọ́n á ti gbé Mohbad jáde.
Ah, ẹ wo.
Ẹ máa rí pé dírẹ́fà náà sọ pé kò kí ló lè mú yàn láàyè pé Ọlọ́run kan dìídì fẹ́ tàn mọ́lẹ̀ sí kéèyàn takú sẹ́nu géètì kó fi mọ́tò block
Torí kò yẹ kó block géètì mọ́lẹ̀.
Ibi tó yẹ kó páàkì sí, ó kàn ẹ mọ̀ pé Ọlọ́run kan ẹ̀ tó lọ́ọ́ bá fẹ́ lòun sábàbí á lòun sábàbí ni.
Torí ìdí tó fi páàkì mọ́tò sẹ́nu géètì tó block ẹ̀.
Ó dẹ̀ kanlẹ̀kùn kanlẹ̀kùn láti àárọ̀ aago 11 alẹ́ tó ṣílẹ̀kùn fún.
Ẹ wo, ẹ já fi òkú sọ̀la, a máa tẹ́ pẹpẹ lọ́la, Akànnì ká yọjú sáwọn èèyàn ni.
Ẹ wò ó dáa bẹ́ẹ̀, Aláàjì, Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí.
Àmín, àmín.
Ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ ìjọba la need.
Ó ní o, òun ní o.
Òun la need.
Òun ní o, ẹ ṣeun.
Lórí pé ọ̀rọ̀ yìí lágbára díẹ̀.
Tó o ti jẹ́ ẹ sọ fáwọn èèyàn kó di lọ́la lágbára Ọlọ́run.
Ẹ̀yin wa, gbogbo ẹbí wa, mo mà kí wa pé a mà kú ètò látàárọ̀ o, a kù sinmi aláyọ̀ tèní. Ìpàdé wa bí oyin, ó tún di ọ̀la. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Tajudeen Ìtìjọ́ of Ghana náà, mo kí wa pé ìpàdé wa bí oyin, ó dàbọ̀.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á pàdé tó bá di lọ́la, ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.